My people, hey, hey, see another shocking update o, another revelation from Prophetess Oshoba on top of this DNA matter. My people, no be small thing o. Prophetess Oshoba don finally come out, come reveal one shocking update wey be say we no ever believe say Wunmi fit know anything about the matter. Na for inside this very video wey I go play for una after now, na im Prophetess Oshoba come talk say God reveal to her say make she go do this DNA, make dem fit know the paternity of Liam. Say na wetin God show her be that. Say and if she do am, she go dey free because the result go shut the mouth of people. Omo, this matter wey I dey tell una like this, na e dey very obvious now say Mohbad true true, e no rest o. E dey make sure say e dey appear to people wey matters, wey want, wey go fit bring about this justice. Because we no ever believe say Prophetess Oshoba go even come out, come even talk on top of this matter, because she talk am for this very update say the only person wey go fit give us that very update wey we dey wait for, wey we dey find to give Mohbad justice, na Wunmi. Say the moment wey Wunmi go come out, come talk wetin she know, na that very moment na she go get peace. But until then, if she no come out, come talk wetin she know and do this DNA, she no go ever get peace. Omo, e choke. My people, make una hear am from the horse's mouth. This one no be say na backyard talk, na Prophetess Oshoba na im dey talk am live and direct. Make una hear from her and make una come drop una comment wetin una think about wetin she talk and wetin be una advice to Wunmi as a sister. Shey she go gree go do the DNA, abi she go continue to dey dey restless all the days of her life? Make una do well to subscribe to this channel, click on your notification bell so that anytime when I drop tori like this, na una go be the first wey dem go notify. To my returning subscribers, na una carry first. I heart una so very plenty for always supporting this brand. The best you can do for me right now is to share my video. Abeg, make una share this video, make other people too fit hear the latest update so that they no go dey left behind. Make we gather, make we hear from Prophetess Oshoba as e dey hot.
Let DNA test be free. You will now know most of you are bastard. Pushing me, àwọn èèyàn ń tì mí gan to come back to Mohbad's matter, but I won't. Torí gbogbo wọn aláìdáa ni wọn. When I stood up for Mohbad, gbogbo wọn ló dìde tẹ́ kọjú ìjà sí mi. All because mo ní, "Daddy, owó kọ́ ló wà nílẹ̀ báyìí, justice for Mohbad, bí ọmọ yìí ṣe máa wọlé." I want everyone to listen good and quote my word. Bẹ́ẹ̀ ṣe ń sún ọjọ́ Mohbad síwájú kó tó wọlé, làwọn tí ò lérò ni wọ́n á máa tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n títí tẹ̀lé yẹn tó bá sún kan ìdílé ẹ̀, torí bó ṣe ń sún bọ̀, ẹ jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀, ẹ jẹ́ á fọ̀rọ̀ sílẹ̀. I don't want to say anything. Ẹ jẹ́ á fọ̀rọ̀ sókò bí àgbà, ẹ jẹ́ á máa wòran, torí màlẹ́kà kan ni kò ní má kọ́ ọmọ ẹgbẹ́ rìn. Ṣé wàá rí ẹ̀yin ìdílé ẹ̀ gangan gangan? Remember I told you, Mohbad ti kú nílé kó tó kú níta. Àgbájọwọ́ ikú ló pa Mohbad. Àgbájọwọ́ ìdílé ló gba àgbájọwọ́ ìta láyè, torí bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. But I don't want to come in into that matter anymore. Tó ní nǹkan bá ní báyìí lòun ṣe fẹ́ ṣe nǹkan òun, Let them ride on. But ọmọ yẹn ò sùn. Ẹ jò ráyé gbé, ẹ tún jẹ́ kó rọrùn wọ̀. Ẹ kéyìn àwọn bí ológbò, ẹ máa wòran bọ̀. Ṣebí màmá ẹ̀ like ẹ, bàbá ẹ̀ like ẹ, ìyàwó ẹ̀ like ẹ, ṣùgbọ́n látijọ́ tó ti kú, kò tí ì sí ètò fi síbí alẹ́ nínú yín rí. Ok, ẹ jẹ́ kí n kúrò lórí ẹ̀. Mi ò fẹ́ káwọn àjíkẹ́ ká mi mọ́rí láì ní. Ẹ dákúrí, ẹ gba drip rí. Ẹ gbà, ẹ má worry. Ẹ má worry. Ìyanu máa ṣẹlẹ̀. Gbogbo wa máa ráàánú gbà. A dẹ̀ máa rí ògo lò. Orí ayé ò ní nà wá. Ah, there were a lot of bitter truths to talk about, but I know people don't like it when you say the truth. Àwọn èèyàn ò like it. I don't mind, I don't care. I will never say the truth to impress anybody. I am saying it for my own. Yes, you may not like me, I never care. You can forge anything about me, you can paint me from my head down to my toes. I never mind. Tí n bá ti mọ́ níwájú ọba kọ́dá ayé àti aṣẹ̀dá ògo. Tí n bá ti mọ́ níwájú òjókòó bìrìkẹ̀lẹ̀ ọba tó tinú ti àṣà sí. Ajagunmọ̀ káàdì ọba kábíkáọ́là torí gbogbo ayé fọ́ lójú, kìí ṣe gbogbo ẹni tó lajú sílẹ̀ lórí rẹ̀. Ṣé mọ̀ pé ilẹ̀ mọ̀ original, ilẹ̀ mọ̀ fake? Àní tó dùn mí jù fún yín ni pé gbogbo yín lẹ̀ ń wọ́ tẹ̀lé fake. Few people ló ń dúró síbi tí ìmísí wà. Too no jẹ́ kẹ́ ríran. I am still on justice for Mohbad. And do you know the reason why the justice is getting late? Fault yẹn àti ìdílé Mohbad ló ti wá. Ọ̀rọ̀ ń gbé mi nínú gan, but ẹ jẹ́ ká fi sílẹ̀. Ìyá Mohbad, bàbá Mohbad, ìyàwó Mohbad, three of you, do you want justice? Are you fighting for justice? Ẹ ti paná justice, ìgbà tó yẹ kẹ́ rí justice ti kọjá. Let me take my leave. Ẹ jẹ́ kí n máa lọ. Oh. Ayé ò ní fi kú ọmọ nà wá lọ́rẹ́. Ìdílé tó fi kú ọmọ nà lọ́rẹ́ ọ̀tọ̀. Ìdílé tó sọ kú ọmọ dayọ̀ ọ̀tọ̀. Iná ọmọ ò ní jó gbogbo wa. Mi ì fẹ́ sọ̀rọ̀ tá a máa fi ṣẹra wa because òótọ́ ọ̀rọ̀ ò ní ní ká má ṣẹra wa. Òótọ́ ọ̀rọ̀ máa jẹ́ ká ṣẹra wa. Ta ni wọ́n lọ ń wò lọ hospital bí ò bá ṣe kan nínú ẹ̀yin méjèèjì? Mo béèrè ni. Ta ló yẹ kó wà lórí sick bed tí ò bá ṣe kan nínú ẹ̀yin méjèèjì? Ẹ sọ ògo nù. Ẹ sọ ìránṣẹ́ Ọlọ́run màláìkà nù tí ẹ lè bá ṣe alápàdé mọ́táyé máa fi parẹ́. Ìyàwó tó yẹ kó wà níbi tó dákú sí kó máa fi ṣe bí alẹ́ nu ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn tó máa bá yín sòótọ́ ọ̀rọ̀ ẹ̀ nírìn lágbègbè wọn. You guys are doing rubbish. Tọmọ ọlọ́mọ tó wá jayé orí ẹ̀ lẹ̀ ń drag lẹ́ wá múrán ọmọ ọlọ́mọ. Ẹ láàánú, ẹ ṣàánú, ẹ jẹ́ kọ́mọ yẹn bu yẹ̀pẹ̀ lé lórí. Tó bá bu yẹ̀pẹ̀ lé lórí tọ́kẹ́ wá wá bàbá mi fún. Aṣọ ìbora kan ṣoṣo tó fi ilẹ̀ kó tó lọ. That's okay.
I don't, mi ì fẹ́ dúró jù. Ohun tó gbé mi wá gan, mi ẹ mọ̀, mi ì fẹ́ dúró jù. Àìmọye ẹlòmíì tó bímọ sáyé tó mọ̀ pé òun kọ́ lòun bí tó fi ṣèdùnnú ara ẹ̀. Let DNA test be free. You will now know most of you are bastard. Ẹ mọ̀ pé ọmọ àlè làìmọye àwọn ènìyàn mi. Ẹ jẹ́ kó sọ DNA di free. Ẹ mọ̀ pé ẹlòmíì, bàbá àti ìyá ẹ̀ kọ́ ló bí. Ọkùnrin míì wà tó ní low sperm count. Agreement máa láàrin wọn àti ìyàwó ẹ̀ pé jẹ́ àdáṣọ àṣírí bóyá wa. Èmi ò tiẹ̀ lè ṣe rárá. Ẹ̀ ń tọwọ́ bọ̀ bí tí ó yẹ kẹ́ ẹ tọwọ́ bọ̀. Ẹ sín, ẹ jẹ́ kó ọmọ yẹn, ẹ fọwọ́ ọmọ yẹn bú yẹpẹ̀, kọ́ bù lé lórí. Ẹ ìdáṣọ àṣírí kan yẹn bò. Àṣírí ẹnìyẹn àti ìdùnnú ẹnìyẹn nígbà tó wà ní ayé. Ẹ kí mi lọ, I step aside on that matter. Ìyẹn ò dẹ̀ dọ́ta sílẹ̀ láàrin mi àti bàbá àbí láàrin mi àti ìyá ẹ̀. But mo rí i pé a lot àwọn èèyàn rí òótọ́ ọ̀rọ̀ báyìí, wọn ò lè sọ. Ẹ̀ ń daṣọ bo ohun tí ò yẹ kí ẹ daṣọ. Okay, that's okay. Mo yìí máa wá sí online. I'm still coming online. Torí àwọn tí wọ́n kó ẹjọ́ ìgbéyàwó kan wá bá mi. I am still coming online to talk about it. Yíyọ ẹkún tèmi kì í ṣe tójó o. But I give the respect and honor to my children and my beloved ones, those that love me, that they don't want to be disgraced and they don't want me to be disgraced. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi, I give the honor to them. That was why I kept calm on social media. Nítorí àwọn olólùfẹ́ mi tó jẹ́ pé tí nǹkan bá tabà mí, ó tabà wọ́n, ó dùn wọ́n pé, "But mommy, why?" That was why I calm low on social media. I am scared of no one than God, than my creator. Torí ẹni tó ń gbénú mi, ó jẹ́ ẹni tó ń gbénú ayé lọ. I sight my darling sis, my beloved one. Auntie Okeowo, God bless you, ma. Much love, ma. Ẹ jẹ́ kí n máa lọ. Torí tí n bá dúró jù báyìí lọ, àwọn nǹkan míì tí ó yẹ kó jáde á máa jáde.